Bukky Jesse fọ̀rọ̀ ránṣẹ́ sí Prophetess Olúborí lórí bí Oòní of Ife àti àwọn èèyàn ńlá ńlá tí àwọn gómìnà, àwọn ọba tí wọ́n ṣe kọ̀ tí wọ́n wá sí party Prophetess Mary Olúborí. Kí ló ṣẹlẹ̀ gangan tán fi wá, tán tún rányàn wá? Gbogbo ọ̀rọ̀ yìí ló dùn Bukky Jesse tó fi wá sórí ayélujára pé áá, báwo lọ̀rọ̀ yìí ṣe lè rí bẹ́ẹ̀? Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún Bukky Jesse o, tó fi sọ àwọn ọ̀rọ̀ kan tó lágbára. Kódà ó fọ̀rọ̀ ránṣẹ́ sí Prophetess Mary Olúborí lórí ìṣẹ̀lẹ̀ yìí pé ah, ayẹyẹ yẹn ó yẹ kó lágbára jù báyẹn lọ, tó fi jẹ́ pé pẹ̀lú bí màmá yìí bọ́ ṣe ń bá gbogbo àwọn èèyàn ṣe, tó ń bá àwọn governor ṣe, tó ń bá àwọn oríṣiríṣi ọba tí wọ́n bá wọn ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò máa yọjú lọ́jọ́ tí àwọn náà ń ṣayẹyẹ o. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí níbi tí Prophetess Mary Olúborí yìí ti ń ṣe, tó ti ń jó níbi ayẹyẹ 50th birthday Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀rí bí màmá yìí ṣe ń bá Ọọ̀ni of Ifẹ̀ ṣe, bẹ́ẹ̀ náà ló ń bá àwọn ọba tó kù náà ṣe gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ. Ọ̀pọ̀ àwọn ọba àti àwọn èèyàn ńláńlá báyìí náà ni màmá yìí ń bá ṣe. Kódà gan-an Màmá Esther Ajayi, fọ́nrán tó wà níbi tí wọ́n tún ti bá Màmá Esther Ajayi, tó ń bá Màmá Esther Ajayi náà ṣe, tó ń bá wọn ṣàyẹ̀yẹ. Ṣùgbọ́n mélòó nínú àwọn táwọn ń sọ yìí, mélòó nínú wọn ló farahàn? Bóyá wọ́n wá fowó ránṣẹ́ o, àmọ́ ṣe mọ̀ wọ́n ní ènìyàn láṣọ, ènìyàn láṣọ o, èèyàn láṣọ èèyàn o. Kí ló dé tán yọjú tí wọn ò tún fèèyàn ránṣẹ́ ẹ pé kó wá ṣojú wọn? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kí síbẹ̀ nínú fọ́nrán yìí ó, ẹ gbóhùn lẹ́nu Bukky Jesse, gbogbo àwọn nǹkan tó tú lẹ́nu fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Èmi náà ti ṣe mistake rí, màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín lọ́sàn-án. Wọ́n ń pe woman kan ní Ìyá Ẹ̀mí. She had a party in London ní last week Saturday. Ìyá Ẹ̀mí kọ́ ni gbogbo yín mọ̀ sí. Kí ló kọ́ woman yẹn? Ìyá Ẹ̀mí ni Fathia máa ń pè Olúborí. Prophetess Olúborí, I'm not condemning you. Wọ́n ní bí ọ̀rọ̀ láti máa ń mú ọ̀rọ̀. Woman yẹn ṣe party, ó náwó, ó nọra. Wèrè ló máa ní kò náwó. Ó ná owó yẹn. Ṣé níbi ọ̀rọ̀ tó gbà ni? Àbí níbi àwọn nǹkan tó wọ̀? Ó náwó, ó nọra. Kò wá ṣe nǹkan tí mo fẹ́ fàyọ nìyẹn. Woman yìí ṣe party ní UK ní last week. Mo wá jókòó, mo wá wo woman yìí bó ṣe máa ń bẹ́yàn ṣe tó Nàìjíríà. Mi ìréyàn gidi ní party yẹn, má bínú o. Bí woman yìí ṣe máa ń lọ sáwọn party àwọn èèyàn tó ní Nàìjíríà, mo rí èèyàn gidi ní party yẹn. Bí ìyá yẹn ṣe náwó tó, bó ṣe dọ́ra tó, party yẹn ò yọ. Ẹ má ṣì mí gbọ́, kò ń ṣe èèyàn ló máa ń jẹ́ kí party yọ. But ìwọ tó bá ti sọ pé o ní èèyàn tó ń lọ sí party tó ń báyọ̀ ṣe, ó jẹ́ kó lè gbèdí, kó lè wá bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Give or take, tí Olúborí bá wà lẹ́kọ̀ọ́, ó ń bá àwọn èèyàn ṣe. Ṣé ń gbọ́ mi? Bó ṣe wá ná owó yẹn tó, even àwọn tó bá lọ party yẹn gan, at a time láti máa sọ pé ẹ jọ, ṣé get together ló ń ṣe ni? Gbogbo wọn wọ bí agbádá ọ̀ṣà, bí àwọn tó bá wọn raṣọ gan, mi ìròbọ́ pọ̀. Mi ìréyàn gidi party yẹn. Ẹjọ́ mi bú eléyìí ò ń ṣe pé kínní. When I mean èèyàn gidi with Olúborí's calibre tó máa ń claim tó máa ń lọ party wọn lẹ́kọ̀ọ́. Àwọn ọba tó wá sí party yẹn gan, mo lè fàyè mi bet Olúborí ló sanwó ticket wọn. Mo lè fi gbèsè ayé mi bet tó bá jẹ́ Tó rí bẹ́ẹ̀ kọ́ mú mi. Ọba, àwọn ọba tó wà bẹ̀sẹ̀, mo lè fi ayé mi bet, Olúborí ló sanwó ticket wọn. Ìgbà tó rí sílé, tó ń ya fọ́tò, tó ń ṣe gbogbo bí gbogbo wọn ṣe ń dé. I don't understand. Mo máa ń sọ kíní kan pé èèyàn yàtọ̀ sí èrò. Ta lọ̀rẹ́ ẹ̀? Ta ni ọ̀rẹ́ ẹ? Ṣé báwọn kan wà, they are very interested in inviting you to their events. Ṣé mo why? Because ọmọ èpo máa wá, wọ́n mọ̀ èpo máa wá náwó mbẹ̀. Am I communicating? A rí ìyàwó Ọ̀ọ̀ni ń bẹ̀ lóòótọ́, ṣùgbọ́n tí Ọ̀ọ̀ni bá gbéra dìde tó bá wá, kò pọ̀ jù, because mo mọ̀ pé Olúborí ti súnmọ́ ní dáadáa, kò sí nǹkan tó ní ṣe tí ò kí ń lọ. Àbí mo parọ́? Ìyá Àjàyí ti ṣe party dada Tólú tí Ọ̀ọ̀ni máa wá láti Nàìjíríà, wá kẹ́rù wá kẹ́rù wá. Àbẹ́ ẹ̀gbọ́n mi. This is not to come for Olúborí. Èmi náà máa ń ṣe tẹ́lẹ̀ ìgbà tí BlackBerry ń reign. Mo sọ fún yín pé mo mọ̀yàn gan. Màá kí wọn gbogbo birthday, màá post àwọn èèyàn. Àwọn èèyàn gidi. Màá post wọn, màá kí wọn. Mo wá rí i pé ẹ wà. Ẹni yìí lówó lóòótọ́, èèyàn ni. Ṣùgbọ́n màá kí ẹ. Kí ló fún wọn láì jà tó fi lè kí èmi náà jọ birthday mi? Ṣé òun fi mí pamọ́ ni? Kò ń ṣàwọn tí mò ń fẹ́ o. Àwọn ọ̀rẹ́ mi lè mọ̀ sọ yìí o. Ṣé òun fi mí pamọ́ ni? Kí ló ń pè
Lágbára o, nǹkan kí sẹ́sẹ̀ ràgó.
lọ́rẹ̀ẹ́ gangan gangan náà? Ẹ wá sọ mí ni, just call my name and I will be there. Èmi á wá, màá raṣọ, màá náwó, màá nọ́ra. Ah ah. Gbogbo àwọn Elégùṣì, gbogbo wọn yẹn lolúborí ti bá ṣe. That is why mo máa ń wo gbogbo ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó. Ṣé rí gbogbo àwọn tó wà Nàìjíríà yẹn tẹ́ rò pé mo fẹ́ mingle pẹ̀lú wọn? Èèyàn ni wọ́n, ọlọ́lá ni wọ́n, ṣe fẹ́ gbọ́? Olówó kan fẹ́ gbà lówó tó wà lọ́wọ́ tiẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ta lọ̀rẹ́ ẹ sẹ́? Àti táìmù ń wo party Olúborí oníṣẹ́ jump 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 láṣẹ kí tí gbogbo wọn dress casual sí party olówó ńlá báyìí. Wúmà yẹn ná owó, ẹ gbàgbé ẹ̀. Ṣé júlì ẹ̀ la fẹ́ sọ ni? Àbí party yẹn, àbí hall tó lọ gbà? Give or take, hall yẹn á ju £10,000 lọ. Mo lè fàyè mi bẹ́ẹ̀. Ta lọ̀rẹ́ ẹ? Ṣé ọdún tuntun ta fẹ́ lọ mú yìí, ẹni tó bá pọ́n ilé ní kó pọ́nlé, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹni tó bá pọ́n ilé ní kó pọ́nlé. Mo ṣe pé party yẹn, ìgbà tó yá gan, wọ́n ń pera wọn ni pé à má bọ̀, party wà bí, má bọ̀. Èèyàn kan wá sọ pé òun jẹ́ bákan, àwa pọ́n ilé, ó wà ní pọ́n mi lé. Gbàgbé ẹ̀, òṣèlọ́run. Òṣèlọ́run. Àbí bí tí ìyá yẹn bá yàn ṣe dé sẹ́, ká máa wo roll call báyìí, kọ́ máa pe roll call ni. Roll call pé à ṣé wọn nǹkan tí yóò bá give out ló máa gbà. Nǹkan tó bá fún, nǹkan tó bá mú síta ló máa gbà. Aláwọ̀ ọba tó wá gan, mo lè fàyè mi bẹ́ẹ̀. Olúborí ló sanwó ticket wọn. Tí ò bá ṣe Olúborí kan pè mí lọ́mọ àlè. Wọ́n yìí náwó sẹ̀. Nàìjíríà, 60 million lọ pín fáwọn ọmọ chọ́ọ̀chì wọn tó ti pẹ́ pẹ̀lú wọn. Ọdún tuntun ta fẹ́ mú yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe check and balance. Ẹ tí ò bá ti add sí ìṣelógo ẹ.
Bá ń tajà, ẹ tí ò bá ti wá bẹ pé kí ló ń tà tó dẹ̀ pé lọ́rẹ̀ẹ́ ẹ, torí pé kò support growth ẹ, ẹ jẹ́ kó máa lọ. Good riddance to bad rubbish. Àbí nǹkan tí mo ṣe yín, ó pè mí kí n bá ẹyin tí mo bí n tiẹ̀ mọ̀ yín ṣe mọ̀, kò di dandan kó jẹ́yàn gidi, but wọ́n ní sọ̀rí sọ pé tá a bá ń ṣe kíní kan, kò ń ṣòwò ló máa wá jókòó sórí chair yẹn náà. Àníbi tí wọ́n yẹn bá yàn ṣe díṣẹ́, mo retí roll call, kọ́ máa pe gómìnà kíní kan kíní kan kíní kan, bọ́ọ̀ tiẹ̀ wá kọ́ wọ́n èèyàn wá, àmà rí wọn. Mo wá wọ́ọ̀lù yẹn, mo wọ àwọn tó ń wọlé, mo ní, "What is this?" Mo ní, "What is this?" Àkànmọ́mí yìí tí mo wọn bá ti wá ṣe party ní church wọn. This does not, gbogbo nǹkan yóò wọ̀ tẹ̀ kò wọ́n ti ṣé àwọn káàdì àwọn tó wọlé náà. This is not to condemn anybody, it's just for myself and you, because nǹkan tó ṣẹlẹ̀ sórí Olúborí tí mo yí yẹn, ó jẹ́ kí n tún èrò ara mi pa lórí èèyàn. Olóyìnbó máa ń sọ pé, "Go to where you are being celebrated, not where you are being tolerated." Ọdún tuntun ta fẹ́ mú yìí, la ojú ẹ̀ sílẹ̀. Tó bá ti débẹ̀ tó ti ń ṣe bákan, tó ti ń ṣe, ó tún ti dé, ta ló pè, má lọ bẹ̀ mọ́. Tó bá pèèyàn lẹ́ẹ̀mejì tí ò pẹ́, má pè padà mọ́. Tó bá lọ kí lẹ́ẹ̀mẹ́ta tí ò gbé rárá, má kí, má lọ kí mọ́. Kò ṣọlọ́run ẹ, kò lè wúlò fún ẹ. Nǹkan tí yóò bá ọ̀dà ní kò serve ẹ̀ ní ọdún tuntun tá a fẹ́ lọ mú yìí. No time to check time. Ọ̀rẹ́ party ló fẹ́ máa bá mi ṣe, mo wá ń ṣe nǹkan ẹ̀ lè gbèdì. Ó dẹ̀ ṣe bó ṣe náwó ló ṣe máa nára, bó ṣe lọ sí party yẹn ló ṣe máa náwó fún wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ̀yin aráàlú òyìnbó especially lọ̀rọ̀ yìí bá wí. Ẹ believe pé àwọn kan wà ní Nàìjíríà yẹn, tí bá ti dẹ́kọ̀ àwọn máa fi ṣọ̀rẹ́, kọ́ lè rí pé náà big girl, kọ́ lè rí pé gbàgbé ẹ̀. Bójú ọmọ school ẹ̀ ló dá sí ẹ, bọ́mọ school ẹ̀ yẹn kò tí ì ní make sure pọ́kàn ẹ̀ mọ́, kò ṣe kà, kò ṣe tó máa fògùn sóúnjẹ fún ẹ bá ṣe.
Ta lọ̀rẹ́ ẹ? Ta ló ń pọ́nlé? Ta ló gbé sórí tí ò gbé ẹ sórí? Ta ni wọ́n mú bíi bag of rice tó mú ẹ bíi pinch of salt? Ẹ̀yin èèyàn wa, Bukky Jesse tí ó ti gba àwọn èèyàn yànjú pé ẹ wo ẹni tí ò bá ti pọ́n yín lé, ẹ dànù bí omi ìṣanwọ́, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ̀ ń rí yẹn, àwọn tiẹ̀ tún wá ẹni tó tún máa gbà lọ́wọ́ ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò ṣetán láti pọ́nyàn lé bóyá ṣe ń gbé wọn sórí. Ó wá kù sọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn fẹ́ bọ́ sínú sákù àwọn èèyàn ńláńlá by force by fire. Ẹ̀yin èèyàn wa, kí lè rí sọ sí ọ̀rọ̀ yẹn? Drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.